Yeah. Hello, my people, my beautiful and handsome viewers all over the world. Welcome to my YouTube channel and my Facebook page, Timo Starboy Reality Talk Show and Timo Starboy Channel Blogs. Welcome, welcome. I greet you wherever you may be having a chance to listen to my program. Good morning, good afternoon, good evening, and for those people who are already sleeping, good night. Once again, you are welcome to my platform, Timo Starboy. Please, I would like to announce this for those people who is the first time on watching my program. Please subscribe to my YouTube channel, Timo Starboy Reality Talk Show, and God will bless you. And don't forget to click the notification bell. And anytime I upload, you'll be the first to have the chance to watch it. So thank you so much. God will bless you all. Amen. So before we start the program, anyway, I will show you the video. There's one video that I would like to round up with my program. So it will be later on. It's just about our all this our man in God. So anyway, so let's begin. First and foremost, if you can see the title I wrote on the board, about group and account in Yoruba Nation, forming the group and the account in Yoruba Nation is what we here to talk about, and a lot of things that we follow. So without further ado, for my own, let me say it in Yoruba, because this is concerning Yoruba Nation. I'm sorry, my viewers that they don't understand Yoruba. You can download your app, translator app. It will translate my words. So please pardon me for that. So anyway, so ohun tí fẹ́ sọ ni pé nípa ti àwa tá à ń jàjàgbara, àwa tá à ń jà fún Yorùbá Nation, àwa ọmọ Yorùbá àtàtà, Odùduwà gbè wá, ọ̀dàlẹ̀ ni ò ní gbè. Odùduwà gbè wá nínú journey wa, ọ̀dàlẹ̀ nìkan ni kò ní gbè, ọ̀dàlẹ̀ dẹ̀ ni ò ní délẹ̀ lérí. So ẹ jẹ́ kí n kíkọ́ kí àwọn tó jẹ́ ọ̀gá, àwọn tó jẹ́ bàbá wa, bíi Professor Banji Akíntóyè, mo ṣí fìlà fún mo fi ṣí fìlà fún yín, kọjọ́ pẹ́ lórí, kí bàtà kó kẹ ẹ ní ṣìṣe, ẹ ní àwọn ọmọ yín ẹ jèrè wọn. So ẹ ṣé gan, ẹ kú akitiyan, ẹ kú bàbá ṣe fún wa. So Ọlọ́run á dẹ̀ máa lọ́rọ̀ ẹ̀mí. So mo tún fẹ́ kí àwọn ìyá wa náà Onítìrí ti sáì obìnrin nìyẹn, àwọn obìnrin jànkànjànkàn tó ń mójú tí gbogbo freedom fighter yìí tí wọ́n jẹ́ kó kò ní bàjẹ́ lórí yín. Àti bàbá wa Sunday Igboho, ọ̀gá ńlá. So Ọlọ́run á tọ́mọ fún yín, á tọ́ ẹbí yín, ọ̀nà yín á dáa. So gbogbo àwọn àtàjàgbara náà lọ́kùnrin lóbìnrin. So mo tún kí yín. So mo ṣe yín pẹ̀lẹ́, ẹ kú ọmọ ṣe. Kò ní bàjẹ́ fún wa, gbogbo wa la máa délẹ̀ lérí. Àwọn tó bá fi ọkàn kan àti inú kan kọ̀ọ̀kan tó fi ṣe, lágbára Ọlọ́run, a ní kú sọ́nà bí èéfín. Gbogbo wa náà la máa pé, tá máa ṣe, tá máa gba independent wa lágbára Ọlọ́run. Ó ti ṣe é ṣe, ìgbà díẹ̀ ló kù, ìgbà díẹ̀ ló kù. Ẹ jẹ́ ká gbìyànjú ká faradà, torí àfaradà òun ni ó ń jẹ́ kẹ́bọ rú dáadáa. So pẹ̀lú ọkàn kan tá dẹ̀ ní síra wa, so lágbára Ọlọ́run kò ní pẹ́, kò ní jù, kò ní pẹ́ rárá tá máa fi gbà nínú ọdún yìí náà ni. Torí gbogbo àwọn ọ̀dàlẹ̀, Ọlọ́run máa bá wa pa wọ́n rẹ́, Ọlọ́run máa pa wọ́n, á pa wọ́n rẹ́ tìrantìran ni. Torí ọ̀dàlẹ̀ bálẹ̀ kú, ẹni tó bá dalẹ̀ á bálẹ̀ lọ ni. So gẹ́gẹ́ bó ṣe jẹ́ nìyẹn. So mo dẹ̀ kí gbogbo àwọn tó ń wò wá náà. Mo kí gbogbo àwọn tó ń wò wá náà. Ojú yín ò ní fọ́, etí yín ò ní di, etí tẹ fi ń gbọ́ wa kò ní di o. So Ọlọ́run á pa ọ̀nà yín rẹ́, á pa àṣìṣe yín rẹ́, á pa ọ̀nà yín mọ́, á pa àṣìṣe yín rẹ́. Gbogbo ohun tẹ fi ṣe ara yín, Ọlọ́run á dáríjì wá. Torí kò sí ẹni tó mọ̀ tán, kò dẹ̀ sí saint lára wa, kò sí ẹni tó ń jẹ́ saint. Only God knows the best, only God knows everything. So gbogbo wa náà lẹ́lẹ́ṣẹ̀. So a kàn ń ṣẹ̀ṣẹ̀ Tá mọ̀ ẹ̀ṣẹ̀ àmọ̀dí, èyí tá tún mọ̀dí náà, gbogbo ẹ̀ náà kọ́lọ́run kó bá wa parẹ́. So lágbára Ọlọ́run, a délẹ̀ ìlérí. So àwọn ọ̀dàlẹ̀, ẹ̀yin náà ẹ ronú pìwàdà. Ọlọ́run á yí yín lọ́kàn padà. Torí Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ àfi kó ronú pìwàdà. So Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ àfi kó ronú pìwàdà. So mo kí gbogbo yín nílé lóko lọ́nà ọjà. So ẹ káàbọ̀ sórí ètò wa, ètò Timo Starboy Reality Talk Show. So reality là ń sọ̀rọ̀ níbí báyìí. So ẹ káàbọ̀, ẹ kú ìgbìyànjú, ẹ kú ọmọ ṣe. So Ọlọ́run á kún wa lọ́wọ́, á jẹ́ ká délẹ̀ ìlérí. Àwọn tó dẹ̀ ń fìyà jẹ wá, gbogbo wọn náà, wọ́n máa lágbára Ọlọ́run, Ọlọ́run máa fẹ́ wọn bí, ó máa fẹ́ wọn bí afẹ́fẹ́ dànù ni. Torí ìyà ò tọ́ sí wa, ọmọ aládé ni wá gẹ́gẹ́ bá ṣe sọ, ọmọ aládé lóyè lóyè. So àwa ló yẹ ká máa jẹ gbádùn ọrọ̀ tí Ọlọ́run fi lẹ̀ sí ìlú wa, táwọn àjòjì wa ń bá wa jẹ́. Àwọn tó dẹ̀ jẹ́ olórí náà tí wọ́n ò mọ ẹ̀tọ́ olórí, wọ́n ò mọ ipò olórí, wọ́n ò mọ bó ṣe lè dáàbò bo àwọn ọmọ wọn. Jẹgúdújẹrá ti pọ̀ jù, èṣù ti pọ̀ nínú wọn, èṣù ti bá wọn gbé, ó ti bá wọn mu, ó ti bá wọn mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. So Ọlọ́run á tọ́ wọn sọ́nà rere ṣá, Ọlọ́run á tọ́ wọn lọ́kàn. Torí gbogbo bá ṣe ń sọ, ó dà pé ẹ̀yìn tí wọn ló ń gbà. Tó bá ti gbọ̀ tó ń wọlé báyìí, á gba tòsì jáde ni. So Ọlọ́run á fi ọwọ́ tọ́ ọkàn wọn. So àní rá ṣìṣe. So tó wá gbé mi wá gangan ni this our group tó ń sọ. Ṣé rí, kò ń ṣe pé kí eyín pọ̀ lẹ́nu, òun ní kíní, òun ní gidi gangan. Téyín ò bá ti, tó bá ti ju, tó bá tó mẹ́ta gan, tó jẹ́ méjì, tó bá ti lè gẹran, tó gé sọ́fun, tó dẹ̀ lọ tìrín, ìyẹn náà ti tó. Kò di dandan kéyín pọ̀, kó má lè ṣiṣẹ́ tó wà ní ẹnu, kó má lè ṣiṣẹ́ tẹnu ń ran. So ti group, èmi fẹ́ mú ní àbá ni, mo ò fẹ́ dá ní àṣẹ, mo ò fẹ́ pàṣẹ. Àbá ni mo mú wá gẹ́gẹ́ bí ọmọdé tèmi, gẹ́gẹ́ bí òye tèmi. So ọ̀pọ̀lọpọ̀ ẹ lè má gbà, ẹ dẹ̀ lè gbà. So orí fọ́nrán náà la ti ń bá ara wa sọ. Kò yẹ pé a pera wa sórí ìjókòó pé kíní. Ohun tèmi kàn ní lọ́kàn ni pé ẹ jẹ́ ká tọ̀ síbì kan náà kó wó ṣùṣùṣùṣù. Ká sọ́ra wa di òṣùṣù ọwọ̀, ká lè pé ṣinṣin, ká lè pa mosquito, ká pa gbogbo àwọn tó ń jẹ wá lára. Tí Yorùbá mi tó bá, tí ò bá yé yín, ẹ jẹ́ kí n là á mọ́lẹ̀. Ohun tí mò ń sọ ni pé lásìkò yìí, ẹ jẹ́ ká wà ní bóyá ìlànà ọmọ Oòduà la máa wà ní, àbí òmìnira ọmọ Yorùbá la máa dálẹ̀, ká wà ní ọ̀ṣọ̀kan, kẹ́nu wa kò síbì kan. Kò ṣe gbogbo group tó ń dálẹ̀ tí wọ́n fi, tó ń fìyàn pawó, tó ń jẹwó lọ́tùn, tó ń jẹ gbogbo ẹ̀, tó ń gbéra wọn lọ sílé ẹjọ́, táwọn kan ò dẹ̀ tó jẹ́ pé innocent soul ni wọ́n, wọ́n kàn máa dá wọn, máa kọlu, wọ́n máa forí la gbogbo ẹ̀ ni. Wọ́n máa forí là, wọ́n máa forí gbá gbogbo ẹ̀. Ní tó bá ti sọ fún wọn náà ni. Ìgbà tó jẹ́ pé wọn ò mọ̀ kan. So gbogbo eléyìí kó má ṣẹlẹ̀ torí èébú kan máa búyàn pé àwọn Yorùbá Nation náà ń ṣe bálabàla, wọn ò tí ì gba Yorùbá Nation, wọ́n ti ń jíra wọn lówó, wọ́n ti ń jẹra wọn lówó. So ká kú pa gbogbo ẹ̀ sójú kan. Irú tí Professor Banji Akíntóyè tán làálẹ̀, ìlànà ọmọ Oòduà yẹn náà da. Ká tẹ̀lé, kí gbogbo wa tẹ̀lé, ká dẹ̀ fi ohùn papọ̀ síbì kan, kóhùn wa kó dẹ̀ gún régé. So ibẹ̀ náà la ti máa mọ àwọn alábòsí, àwọn tó fẹ́ gbàbòsí fún wa. Torí ẹni tí ò bá ti pa ohùn pọ̀ ní ìlànà ọmọ Oòduà yẹn, a jẹ́ pé alábòsí ni, a jẹ́ pé traitor ni. So a tètè figure wọn out. So ká ṣe ní òṣùṣù ọwọ̀, ó yẹ kó ti yé yín. Ká pawọ́ pọ̀ wípé group yìí, tá bá ìjàgbara là ń jà àti ìgbà nation. Tá bá gba nation tán, ẹ̀hẹ́n, oníkálukú wa lè form gbogbo group ẹ̀. Ẹ lè form group tó bá wù yín, bóyá Chicago group ni, àbí Atlanta group, àbí Cambridge group, àbí Los Angeles, gbogbo ẹ̀ ṣá. Èyí tó bá wù yín kẹ́ form, tó bá ṣáà ti jẹ́ pé èyí tó máa ṣe Yorùbá Nation, Yorùbá ta fẹ́ gbà, òmìnira ta fẹ́ gbà tó máa ṣe wá ní oore ni. A dẹ̀ gbé yẹ̀wò sọ́tùn, a gbé yẹ̀wò sósì. Tó bá yìí tó kájú wọn ni, tó yẹ pé ó máa di dàrúdàpọ̀, tó yẹ pé fraud máa wà ńbẹ̀. Torí gbogbo bọ́n ṣe yakata tí gbogbo ẹ̀ tán kàn kọlura wọn, àmọ́ èyí tó jẹ́ original, wọ́n kàn gbé wá. Bàbá kẹ̀dẹ̀ rèé, àwọn náà ti dàgbà díẹ̀, wọn ò ní sọ pé àwọn fẹ́ ta ìkànnù lára ọmọ wọn.
Àwọn fẹ́ máa kọ́ ọmọ lùbọ́ ni, wọ́n fẹ́ máa kọ́ ọmọ jọ ni, ó yé wa. Feeling wọn ó yé wa. Feeling bàbá Professor Banji Akintoye ó yé wa. So but ó yẹ kán wò ó fìn pé à ṣé à ní kẹran mérò báyìí? Nítorí ẹ̀ lèmi ṣe wá mú lá ní àbá. Mo kàn dá lábàá ni o. Ẹ má ṣì mí gbọ́ o, kò yẹ pé mo pàṣẹ o, mo ò táṣẹ pa o. Èmi náà jẹ́ nínú sọ̀rọ̀sọ̀rọ̀ lórí fọ́nrán, òun ni mo ṣe wá síta pé kémi náà contribute ohun tó jẹ́ òótọ́. Torí òótọ́ là ń sọ níbí báyìí, reality show ni, reality talk show. Àwa ò sí nínú ìbàjẹ́. A dẹ̀ ní ṣe ìbàjẹ́ títí títí. Tó máa mú wa ṣe ìbàjẹ́, kọ́lọ́run kó kú pè wá sọ́dọ̀. Tó máa mú wa ṣe ìbàjẹ́ ọmọlàkejì wa, tó máa tá máa jẹra lẹ́sẹ̀. Kọ́lọ́run sọ pé no, it's enough is enough. So ìbàjẹ́ èèyàn kò dáṣẹ́ Olúwa dúró. So account yẹn náà, ẹ jẹ́ kó jẹ́ ibì kan, kó jẹ́ central ni. Kò ń ṣe pé account yẹn máa pín yẹlẹyẹlẹ, wọ́n á gbé sí bíbà, wọ́n á gbé sọ́hùn ní ọ̀la, eléyìí ní kinní. So gbogbo àwa dàrú, àwa di pé ẹ̀ ní mojú tú ẹ̀ mọ̀. Ká ṣe ní ọwọ́ kan, torí eléyìí ìjàngbara là ń ṣe. Ìjàngbara, self determination la wà fún. À ń jà, a sì ń jà fún freedom ni. Tá bá gba freedom, ẹ̀hẹ́n, bóyá account tó bá wo oníkálukú, bóyá nínú platform tiẹ̀, nínú group tiẹ̀, wọ́n lè wá dá èyí tó bá wù wọ́n lẹ̀ kán máa pèrò sọ́kọ̀ fún ara wọn. But èyí tá wà yìí, tá sì ń jàjàngbara yìí, ẹ jẹ́ ká ṣe ní òṣùṣù ọwọ̀. Ẹ jẹ́ ká ṣe ní, ẹ jẹ́ ká fọwọ́ wọwọ́, kọ́wọ́ wa mọ́, kọ́wọ́ wa mọ́. Torí ó máa transparent. Tá bá ṣe bẹ́ẹ̀ yẹn, tá bá ṣe ní pé ká panupọ̀ síbì kan, á transparent, ó máa yé wa dáadáa. Kò dẹ̀ ní sí dàrúdàpọ̀, kò ní sí alátakò, kò ní sí àwọn tó fẹ́ fi Yorùbá jẹun. Tó wá ti mọ̀ pé this is center. Ibi tá base ọ̀rọ̀ lé lórí nìyẹn. So ẹni tó bá dẹ̀ fẹ́ bá tarùn gbà yẹn, ẹ̀hẹ́n, á ti mọ̀ pé kò sí lára wa. Àyàbá ni. So a mọ bá ṣe máa treat ẹ̀. A ṣe máa mọ bá ṣe máa treat matter wọn. Ṣé ó ti yé yín? So ohun tèmi kàn ní lọ́kàn nìyẹn gẹ́gẹ́ bí ìmọ̀ràn tèmi. So tẹ bá dẹ̀ gbá wọlé, ó lè jẹ́ àǹfààní fún wa. So any objection, I don't know the another this thing. Torí tí èèyàn bá parapọ̀, lèmi mọ̀ pé èèyàn lè jàjàngbara. Wọ́n ní àrìn èpò ọmọ ejò, òun ló ń jọ ọmọ ejò níyà. Tọ́ka bá tó ń wà níwájú, tí sèbé náà tó ń tẹ̀lé, tó ń wọ́ kurukuru, tí èjòlá náà ń gbé orí gbé lègbelègbe, ta ló fẹ́ dúró? À, àwọn ejò, ọmọ ejò ti bínú tán. Ẹ́, wọ́n náà ti bínú tán, gbogbo wọn máa pa lọ́lọ́ ni. Even gan kìnìún gan tó jọba ẹranko gan, tó bá rí wọn tó ń ṣùpọ̀ báyìí, á feré ge ni. Eré ẹ̀ gan á lé kenkà. So bó ṣe jẹ́ nìyẹn, ẹ jẹ́ ká parapọ̀, ká tọ̀ síbì kan kó wó ṣùṣù. Ìlànà ọmọ Oòduà, ká lọ bá Professor Banji Akintoye tó jẹ́ bàbá wa, tó jẹ́ pé àwọn náà làálẹ̀. So àṣẹ ọwọ́ wọn náà, àwọn náà ní leader wa. Torí gbogbo àwọn group group tó yẹ wọ́n kàn fi ń fi Yorùbá jẹun. Wọ́n fi Yorùbá jẹun. Wọ́n máa ní ibi tá a bá ṣe sí là ń jẹ sí. Ìjẹkújẹ nìyẹn. A sì ń ṣe Yorùbá lọ́wọ́ ni. A sì ń ja àjàngbara ni. Kò yẹ pé a ti pín gàrí, a ti pín anything. A kàn ń ṣe bóyá bọ́lọ́run ṣe, bó ṣe ń gbé wa jáde, bó ṣe ń gbẹnu wa sọ̀rọ̀. N tá ṣe ń ṣe ní awareness. Tá bá dẹ̀ declare, tá gba Yorùbá tán, ẹ̀hẹ́n, oníkálukú á wá pín group ẹ̀. A mọ̀ pé gbogbo ìlú náà ní all over the world, there is a group. There is a group, standard one tó yẹ pé wọ́n máa make one or two things, their ideas. Torí yẹn náà ló dáa ká ní new ideas. But eléyìí ó yàtọ̀, ìjàngbara là ń jà. Ẹ jẹ́ ká parọ́pọ̀ ká jà. Tá bá dẹ̀ jà, tá lágbára Ọlọ́run, mo mọ̀ pé èmi ní faith. I have a strong faith pé Yorùbá yìí, Yorùbá nation, ó ti ṣe é ṣe. Torí ọmọ Yorùbá gidi ni mí. Mo ní faith fún yẹn. Ọlọ́run ló rán wa níṣẹ́, iṣẹ́ Ọlọ́run là ń jẹ́. So Ọlọ́run dẹ̀ ò ní padà lẹ́yìn wa, kò ní sọ pé òun ò mọ̀ wá rí. So bó ṣe jẹ́ nìyẹn. Èyí tó wá jẹ́ kejì, àwọn tó ń sọ pé àwọn tó ń ja, tó ń jẹ́ ológun fúnlẹ̀ Yorùbá pé wọ́n ò dìde, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀.
Bóyá wọ́n ti gba, wọ́n ti sign kinní kan ni, kò, Ọlọ́run ló yé. Gbogbo ohun tó bá wù kán sign. Èmi mọ̀ pé tá a bá gba Yorùbá Nation, àtúntò á wà. Tá a bá ti gba Yorùbá Nation wa, àtúntò á wà. Ẹni tí A yẹ fún, a máa fún. Ẹni tí B yẹ fún, a máa dìbò fún. Kò ṣe pé eléyìí pé bá wàsá. A ní gbé ọmọ bà fọ́ṣun, a dẹ̀ ní fi ìyá igbá ká fi dé kínní ọmọ igbá. So orí a ní pè ní ìdí láéláyé. So ẹni tó bá yẹ, tí category yẹn bá yẹ fún, tí position yẹn bá yẹ fún, òun làwa máa dìbò fún. Gbogbo yìí pé wọ́n ń jẹ ààrẹ kinní kan, wọ́n ń jẹ ọba kan, kinní kan kan tí wọ́n tán joyè àwòdì tí wọ́n lè gbẹ́dìyẹ. Ẹ́ kán kú fi oyè àwòdì lẹ̀, kán joyè pẹ́pẹ́yẹ náà, àbí kán joyè kinní ekòló kó máa wà nulẹ̀. So ìyẹn ò le, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kán máa oyè wọn kán máa bóyá wọ́n ṣà, bóyá fọ owó rà ni o, èmi ò mọ̀ bóyá wọ́n ṣe ìbọn tí. Ohun tèmi mọ̀ ni pé tá a bá ti gba Yorùbá Nation, that is a new era. It's a new era for us. A máa choose ẹni tó wù wá, tó lè protect wa, ẹni tó dángájíá, tó yẹ pé ó ti ṣe tán, tó yẹ pé iṣẹ́ Yorùbá a máa mú láyà ni. Iṣẹ́ Yorùbá ó máa yàn láàyò, tó dẹ̀ máa mú láyà, tó yẹ pé tógun bá dé báyìí, ó ready àti fi àyà gbọ́ta, ó ready àti fi gbogbo ara, ó ready fi gbọ́ta, ó ready fi gba kínní arò. So ìyẹn la máa yàn, kò ń ṣe ẹni tí tán fi ń ṣe paparazzi kiri, tán fi ń ṣe fáàrí. Àwọn ò fẹ́ fáàrí, torí ilé ayé yìí kò ṣe fún, kò ń ṣe pé fáàrí. You know, you have to be serious. Ó dàbí ogun ni. Tólógun bá wà nínú ogun báyìí, wọ́n ń ṣe fáàrí, wọn ò mójú ọmọ ìyá wọn. Tọmọ ìyá wọn bá fẹ́ fuck up báyìí, wọ́n á clear ẹ̀ ni. So bí ilé ayé ṣe rí nìyẹn. Ẹ gbọ́dọ̀ mú ní afẹ́fẹ́ yẹ̀yẹ̀. Kẹ́ wá máa sọ pé ẹ lọ sí party kan, ẹ lọ náwó, ẹ ń gbé bundle, ẹ ń ṣe gbogbo ẹ̀. Ilé ayé ò rí bẹ́ẹ̀ yẹn. Àwọn òyìnbó ń ṣe tiwọn bẹ́ẹ̀ yẹn. Wọ́n serious nílé ayé wọn ni. Their life is a tangible things for them. It's a precious for them. So ẹ lè máa kàn ṣe kẹ́ máa fẹlá lórí àwọn èèyàn kan pé ẹ torí pé ẹ ti jẹ kíni, ẹ ti jẹ ọba, ẹ ọmọlé ọlọ́ba làá náà. A dẹ̀ mọ ẹ ntọ́ba what tó yẹ fún ipò ọba. Ipò ọba ó yẹ fún pé kó dáàbò bo aráàlú ẹ̀, torí tìlú bá tú mọ́ lórí, kò ní sí ẹni tó máa jọba lé lórí mọ́. Ìlú máa dáwóró. Òun gan náà níbo ló fẹ́ wà, ló fẹ́ fi ojú ta, ló fẹ́ fojú jọ? So n ta dẹ̀ ń sọ náà ni ti ara wa náà ni, kò ń ṣe pé téèyàn kan, kò ń ṣe pé téèyàn kan, ẹ́ kò ń ṣe pé téèyàn kan. Wọ́n ní tí ò bá sí ohun tó ṣẹ̀ṣẹ̀ ṣé òun ṣe ṣe lásán. Wọ́n dẹ̀ ní ijó tó bá káni lára, òun là ń di ẹ̀ṣẹ́ tì, òun là ń di ẹ̀ṣẹ́ tì náà. A máa fẹ̀ṣẹ́ jó báyìí bí ìgbà tí a fẹ́ jà ni. Ó ká wa lára nìyẹn. So àwọn tó dẹ̀ jẹ́ olórí tá à ń fi ẹ̀hónú wa hàn, tó yẹ pé wọ́n fẹ́ wo bẹ̀, fìlà má wo bẹ̀ náà dé. Bọ́n pa á lọ́gbọ́n lógún lógún, bọ́n pa á lọ́gbọ̀n lọ́gbọ̀n, wọn ò ní tiwa rò. Tara wọn náà ń dù, ẹ́ tara wọn náà ń dù. Àwọn kan dẹ̀ fọ́fun gbé mu, wọ́n ń tẹ̀lé wọn. Àwọn afọ́jú nìyẹn. Ẹ́ àwọn afọ́jú ní agbo afọ́jú kan. Ẹ mọ̀ pé afọ́jú kan òun lọ bá afọ́jú. So ẹni tó dẹ̀ ń tẹ̀lé, afọ́jú kan lòun. So àwọn tó dẹ̀ ń tẹ̀lé, afọ́jú làwọn pátápátá, wọn ò ríran, wọn tiẹ̀ rí anything. They are blind to all what we are saying, you see. So kò jọra wọn. So gbogbo eléyìí, ẹ jẹ́ ká wá rò fúnra wa pé à nídìí láti jára wa, ká jára wa gbà, torí freedom là ń jà fún. Àwọn ò jà fún pé ipò kan, bóyá wọ́n gbé fún Fúlàní àbí wọ́n gbé fún Haúsá àbí wọ́n gbé fún Ìgbò. Ìyẹn kọ́ làwa bá, ilé ayé wa làwa ń dù. And this our new generation, sọ̀rọ̀ sókè ni wá. A dẹ̀ ṣetán láti fẹ́ gba life wa padà, torí wọ́n ti mess up life wa. Kò yẹ ká wà ní kọ́mọ ẹlẹ́ran kó máa jẹgun, ọmọ ẹlẹ́ran kó máa jẹgun, ọmọ aláṣọ kó máa wà kísà. Kò yẹ wá. Ọmọ aládé ládé ládé ni wá, aládé ni wá, olóyè ni wá, gbajúgbajà Òní wá tó yẹ pé wọ́n mọ̀ wá ní gbogbo àgbáyé pé tẹ́ bá ti dárúkọ Yorùbá, wọ́n mọ̀. Tó bá ti Google ẹ̀, tó òyìnbó bá ti Google ẹ̀, máa mọ̀ pé àwọn eléyìí, àwọn kìíní ni wọ́n, kìíní special kìíní ni Gẹ̀ẹ́sì ni. Ẹ jẹ́ kí wọ́n dárúkọ àwọn ẹ̀yà míì, wọ́n láwọn wọ́n ní wẹ́ẹ̀ wẹ́ẹ̀ wẹ́ẹ̀, wọ́n mọ ibi tán wà. So ẹ jẹ́ ká gba ipò wa padà. N tá à ń sọ nìyẹn, n tá à ń bá wọn tó jẹ́ Yorùbá ẹgbẹ́ wa, tá à ń bá wọn sọ tí wọ́n dẹ̀ fẹ́ gbọ́, wọ́n fẹ́ gbọ́ràn wẹ́, ó kù sí wọn lọ́wọ́. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ, advice tí mo mú wá pé ẹ jẹ́ ká parapọ̀, group, ẹ jẹ́ kó wà lọ́ṣọ̀kan, ká lè gbọ́ra wa yé. Ẹ jẹ́ ká wà ní òṣùṣù ọ̀kan, ká gbọ́ra wa yé, kó má di pé eléyìí á máa tako eléyìí, eléyìí á máa debunk ọ̀rọ̀ tí eléyìí bá sọ, torí it's getting too much. Tí wọ́n bá ti sọ̀rọ̀ ní òkè, ẹ máa àwọn kan máa ní no, wọ́n á debunk ẹ̀, wọ́n á ní ẹ kò, it's not so, èèyàn kan ò kàwé, èèyàn kan ó wà literate. Ṣé ẹni tí ò kàwé kò kọ́gbọ́n orí ẹ̀ ni? Ẹni tí ò kàwé tó dẹ̀ ń jà fún ìjàngbara aráàlú ẹ̀, ẹ̀yin tẹ̀dẹ̀ kàwé, ẹ̀ kàn jókòó bẹ́ẹ̀ pẹ̀lú ìwé tẹ kà, ẹ wá ń distract àwọn tó ń ṣiṣẹ́ takuntakun, tó ń fẹ́ gba ìlú wọn, tó ti ṣe tán, tó ti fara wọn jìn, tó ti sign pé no, anything can happen, they are for it. Ẹ wá fẹ́ máa distract ọ̀nà wọn torí pé kí ni àwọn olóṣèlú ti ta sí yín, àbí àbọ̀n ti gbé nǹkan fún yín, bọ́ àṣàsí dẹ̀ ló ràn yín ni, kò yé mi. So nídìí èyí, ẹ jẹ́ ká ṣera lóṣùṣù ọkọ̀, òṣùṣù ọwọ̀, ká ṣera, ká dira wa mú, ká má sọra di ọmọ ìyá Àwùsá, àwọn ọmọ ìyá Àwùsá táwọn náà máa ń pínra wọn. So ó ṣe kókó, ó ṣe pàtàkì. So one group, one account, one group, one account, ẹ jẹ́ ká fi lélẹ̀ kó dẹ̀ wà transparent. That is all I got to say for that one. So fídíò tí wọ́n á fẹ́ fi hàn wá yìí, ẹ má bínú sí mi, ó ṣe lórí àwọn kíní wa ni, àwọn Christendom wa.
Tí mo ti rẹ́rìn obìnrin kan tó.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. So Dr. Israel, Professor Prophet Israel Ọlọ́ládé Genesis, Ọládélé Genesis, yeah, sorry, Ọládélé Genesis, Prophet Israel Ọládélé Genesis, òun ni ó ń sọ̀rọ̀ yìí. So mo wá fẹ́ kẹ́yìn náà kẹ́ fojú àgbà, kẹ́ fojú wò ó, kẹ́ wò ó wò comment tó bá yẹ, torí àwọn tó yẹ kó máa protect, lára àwọn tó yẹ kó máa protect àwọn èèyàn tí wọ́n mọ̀ kankan nílé ayé, tó yẹ kán jẹ́ role model, kán jẹ́ icon fún wọn, àwọn náà tún ta lura wọn báyìí. Àwọn tó yẹ kó máa sọ̀rọ̀ fún àwọn aráàlú, ọ̀rọ̀ tí ó wà nínú Bible, ọ̀rọ̀ tí Jésù tó gbé kalẹ̀ fún wọn gẹ́gẹ́ bí ìsìn ti Christian. This is a Christendom this matter, kò kan àwọn Muslim. Tó bá dẹ̀ kan àwọn Muslim náà, kán àwọn náà dá sí, kán comment tó ní comment. So we need their comment, that's all. So let me play it for you and we round up.
Bí alàgbà obìnrin tó tí a máa ń respect gan lé ayé tó ti lè yọ fọ́tò mi kúrò ni mo ti mọ̀ pé abiyamọ yàtọ̀ sí ìyá.
Ẹ wò ó ní. Yorùbá ló ń sọ, ẹ má bínú ẹ̀yin olùwòran.
Tírú ìyá yẹn ò lè lọ wò ìyá mi, kò wo ọmọ mi, kò tiẹ̀ béèrè kí ni ìyá mi jẹ, kò béèrè kí ni ìyá mi mu. Ìwọ tó fún ìgbà tí mo wà nù yàrá kó tó pẹ́rẹ́ nínú ìránṣẹ́ Ọlọ́run.
Kíní tí ó ti go
Ó wà lẹ́nu mi, ó wà lẹ́ẹ̀kan o. Àti mi, àwọn èèyàn ṣèkà fún mi gan. Tí bá máa wọlé ayé.
Hello, hello there.
Mo lè má kí ẹ tí má dá ẹ lọ.
Mo I'm on program now.
Mi ò dẹ̀ ní sọ́yà. Máa sọ
I'm on program. If I finish up, I'll let you know.
Mọ́mì, èmi kọ́ lẹ ṣẹ̀, ara yín lẹ ṣẹ̀. Ẹ fi hàn lé ayé pé ẹ kì í ṣe èèyàn Ọlọ́run. Ẹ̀bí ẹ̀yin mọ́mọ́ ọlọ́sàn, ẹ gbowó lé lórí. Bàbá Sùwé ní the problem, ẹ fún 10 million. Ókè mi tí mò ń sìn yín, tí mò ń kò síṣẹ́ tẹ rán mi, máa máa rálẹ̀ baraba ni màá bá yín gbé báàgì. Mo wá wà nù ìṣòro, ẹ̀ tí ẹ lè pè ìyàwó mi pé báwo ló ṣe ń jẹun. Mo mọ iye èèyàn tèmi ti yọ́ lẹ́nu ìṣòro láyé mi. Mo mọ iye èèyàn tí mo ti náwó yọ̀yàn lẹ̀ láyé mi. Mo mọ iye èèyàn tí mo èèyàn tó ṣẹ̀ mí, màá tún ṣe lóore. Kámbọ̀ tó ní kò ṣe nǹkan tẹ́yìn kan ò mọ̀ sí, ẹ mọ̀ sí, ẹ ti mọ̀ láti 2009. Ṣé ohun tó ṣẹlẹ̀ sí mi, ṣé kò ṣẹlẹ̀ sẹ́yìn ni? Ṣé báwa làá kọ́ bá ọ?
Sir, èmi, I no dey fear death, I no fear anything o. Torí ẹ̀ mo nídìí ọ̀rẹ́. Ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn má jà bára wa ṣe lọ́nlọ́ ẹ̀. Abiyamọ ni yín náà. Ẹ wá rí mi mọ̀ ọ́ kì í ní ṣẹ́jú ṣẹ́jú. Ẹ gbé mílíọ̀nù fún mi. Jésù nígbà tí ebi ń pa mí ṣe fún mi lóúnjẹ. Ìgbà tó gbẹgbẹ mi ṣe fún mi lómi. Ó nígbà tó ń wà lẹ́wọ̀n. Ṣé Jésù lẹ́wọ̀n ni? Ìyẹn nípa àwọn kan wà tó ru àpá Jésù tó máa lọ ẹ̀wọ̀n. Àgbàlagbà ní ẹ, obìnrin ní, abiyamọ ní ẹ. Ó mọ̀ ìyá mi láti kékeré. Kò lè jọ mí lójú náà nígbà tó bá tẹ̀ tí sọ fún mi tẹ́lẹ̀ pé ó lálàá sí mi, mo wà nú ẹgbẹ́ awo. Ìwọ tó bá wà nú ẹgbẹ́ awo ló máa lálàá pé èèyàn wà nú ẹgbẹ́ awo. Tẹ́mi bá ti wà nú ẹgbẹ́ awo, kí n má jẹ́ èèyàn mọ́ láyé. Ó ní kí n má sọ̀rọ̀, ìwọ náà lọ ẹ̀wọ̀n ọjọ́ kan. Ká wá má jọ sọ̀rọ̀ mọ́. Kó wá mọ impact àti psychological effect baálé ilé tó lókìkí tó ti lórúkọ. Ayé á dẹ̀ yí bírí báyìí. Ayé á dẹ̀ yí bírí láàrin 2 minutes. Ìyá yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní yọ fọ́tò mi gbogbo bí tí mo ti lọ preach ní church wọn. So ọmọ ni mí gbà tí mo bá fẹ́ lọ preach, mo fẹ́ gbé báàgì yẹn. Ah, kọ́ má lọ dá mi lóhùn. Tó bá dá mi lóhùn, ó máa burú ju tọba Solomon lọ o. Má yìn mí torí wọn kò ń ṣe èèyàn dáadáa. Ó pariwo ee, mi ò yọ sọ, ó pariwo ee, ìyẹn ò sọ pé mo trust yẹ, ó sì ń dùn mí ni. Má dẹ̀ advice mi pé dáàdi ó yẹ kẹ́ ti mẹ́nu kúrò ń bẹ̀. Tó bá ti sọ bẹ́ẹ̀, máa ń lágbára Ọlọ́run tó mọ́wọ́ mẹsẹ̀ wàá fi ṣẹ̀ wọ̀n. Ìyàwó àkọ́kọ́ kú sẹ́gbẹ̀ẹ́ àwọn fámìlì ìyàwó àwa sọ pé wọ́n ló pa wàá wá dọ̀hùn, wọ́n wá fún ẹ ní 7 months. Ó dájú lọ lo 1 month kò dé. Kí là ń preach? Ẹni mọ̀ ìyá mi ò tiẹ̀ lè sọ pé mọ́mí délé, ẹ má worry. Ọlọ́run á rọ̀ yín lọ́kàn, á là kíni kọjá.
Ẹ wo.
Ìyàwó mi.
Ẹ̀yin èèyàn mi, ibi tí mi fẹ́ fàyọ mo ti fàyọ. Ṣẹ́yìn prophet yìí, èèyàn náà náà pera wọn. Èèyàn dẹ̀ ń gbọ́n tán. Gbogbo wa náà la, we are all born to be a mistake. Gbogbo wa là ń ṣe mistake. A dẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ ní every every day, every day in, day out. Ìgbà tó ní kán má bẹ̀ wọn wípé kinní kan á gbé wọn ṣépè. Ẹ dẹ̀ tún ní kí lẹ̀ ń preach. Ṣé wọn ọdún náà ń tẹ̀ ń bínú fún ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó yẹ bẹ́ẹ̀. N tí alàgbà yìí ń bínú fún, torí wọ́n ní ọmọ àlè ló máa rínú tí kò ní bí. Ọmọ àlè náà dẹ̀ la máa bẹ̀ tí kò ní gbẹ́bẹ̀. Ṣé mo pé ó pín sí two ways ni? Two ways ló pín sí. Ìgbà tó ní tó bá bẹ̀ ẹ́ pé o máa ṣépè fún wọn, o máa kí wọ́n lẹ̀ ń preach? Kí lẹ fi jẹ́ èèyàn Ọlọ́run? Ṣé wọn à ń ṣe Ọlọ́run ká bẹ Ọlọ́run tọ́lọ́run dẹ̀ máa gbà wá tó máa sọ pé à òun ti dáríjì? Ẹ wọ́n ń bẹ̀ yín pé ẹ ti tó kinní kan kan, ẹ ní ẹ wá ń ṣépè fún wọn. Anyway ṣá, ẹ leave a comment yín, just leave your comment for this video I play for you. So anyway, I have to go now, so my time up. So I will get back to you as soon as I saw another videos, another news. Don't forget, I'm a bloggers, I'm a media bloggers and a news caster. So anytime, any day, I saw a new videos or breaking news, I will bring it for you you know. So that's my job. So thank you for your watching and thank you for your time. So God will bless you all in everything you are laying your hand, anything you are doing in your life and your family. So have a wonderful and lovely evening and days. Thank you. Bye.